Àfáà Fúlàní, mi ò ní gbà, mi ò ní gbà sẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ah! Àfáà Fúlàní, èmi, ẹ dẹ̀ mọ̀ mí o, ẹ mọ̀ mí o. Ah! Àfáà Fúlàní, mi ò ní gbà sẹ́, àní mi ò ní gbà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mi ò ní gbà. Ah! Èmi Yàyà Gàmbàrí, ah, èmi ọkùnrin kan bí ẹgbẹ̀rún ọkùnrin. Hey! Small but mighty, hey! Small but the big engine. Ah, èyí ò gbọ́dọ̀ kọlù mi. Téèyàn bá kọlù mi, ó ti kọlù erin. Ah, Àfáà Fúlàní, ah, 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 Àfáà Fúlàní, kí ló dé wáyé tẹ̀ fi wá forí sàn mi? Ah, Àfáà Fúlàní, ah, ah, gbogbo ẹ̀yin ayé, gbogbo ẹ̀yin ayé, fídíò kan wà tó ń go viral táwọn èèyàn post káàkiri pé Àfáà Fúlàní wọ́n ń wọ́n ní mi. Ṣé Àfáà Fúlàní yẹn, ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní o, ẹ̀yẹ̀ yàn. Ṣé Àfáà Fúlàní, Àfáà Fúlàní, Àfáà Fúlàní, wàláì, bàbá mi ni wọ́n. Àfáà Fúlàní, bàbá mi ni wọ́n. Tí mo bá ṣe mistake, wàláì, Àfáà Fúlàní wọ́n máa pè mí báyìí ni, wọ́n ò dẹ̀ bí mi dá kí má gbọ́. So fídíò tí wọ́n post káàkiri yẹn wípé Àfáà Fúlàní kìlọ̀ fún mi, kò ń ṣe èmi ni wọ́n bá wí, kò kí ń ṣe èmi ni wọ́n bá wí. Mo fi Ọlọ́run bá tó ní ẹ̀mí mi búra, kò ń ṣe Yàyà Gàmbàrí làfáà Fúlàní bá wí o. Màá play fídíò yẹn fún yín, màá play fídíò yẹn fún yín tẹ́ fi máa mọ̀ wípé kò ń ṣe Yàyà Gàmbàrí làfáà Fúlàní bá wí. Wàláhì, èmi kọ́. So ó kọ́ yà mí lẹ́nu ni, àwọn èèyàn kọ́ ń gbé káàkiri, wọ́n wá fi wọ́n gbé fọ́tò mi, wọ́n gbé síbẹ̀, wọ́n gbé fọ́tò Lizzy Anjorin, wọ́n gbé síbẹ̀. Èmi, wàláhì tàláhì súnmọ́ bí láìlẹ́sí la ilaha illa huwa, kò ń ṣèmi ní Àfáà Fúlàní bá wí. Wàláhì, ó lẹ́ni tí wọ́n bá wí. Ó ṣe kí ni? Ó lẹ́ni tí wọ́n bá wí. Àfáà Fúlàní tẹ̀ ń wò yẹn, bàbá mi ni wọ́n. Tí n bá ṣe anything, wọ́n máa pè mí lọ́wọ́ kan ni. Wọ́n dẹ̀ bí mi dá kí má gbọ́. Ó bá ti mo sọ, wọ́n bí mi dá kí má gbọ́. Bí a mo ṣe mistake kan lórí media àbí mo ṣe kankan táfàlì Fúlàní wá pè mí tó wá fẹ́ kìlọ̀ fún mi, Àfáàlì Fúlàní ò lè lọ sórí social media kó máa máa kìlọ̀ fún mi láyéláyé. Wàláì tàláì, wọ́n máa pè mí lórí fóònù ni tó máa bá mi wí. Mo tún tún sọ, wọ́n bí mi re kí má gbọ́, wọ́n bí mi re kí má gbọ́ sẹ́ẹ̀. Confirm sọ fún yín yẹn. So gbogbo ẹ tẹ́ ń gbé fọ́tò yẹn, tẹ́ ń gbé fídíò yẹn káàkiri, tẹ́ni Yàyà Gàmbàrí làfáàlì Fúlàní kìlọ̀ fún, èmi kọ́ o. Wàláì, èmi kọ́. Wàláì tàláì, èmi kọ́. Ó lẹ́ni tí wọ́n bá wí o. Àwọn èèyàn lọ́kọ̀lọ́ gbé fọ́tò mi síbẹ̀ àti fọ́tò Lizzy Anjorin. Èmi kọ́, wàláì. Àfáàlì Fúlàní ò bá mi wí. Wàláì tàláì, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ rárá, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò yẹn kí lè yọ àwọn ibì kan jáde fún yín, kẹ́ lè fi mọ̀ pé èmi kọ́ làfáàlì Fúlàní bá wí. Torí ẹlòmíì tá a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, a sọ pé irọ́ ni kíní kan. Lọ bèrè lọ́wọ́ àfáàlì Fúlàní fúnra wọn. Àfáàlì Fúlàní náà, àwọn náà ti sọ náà, wọ́n sọ pé àwọn náà ti sọ pé kò ń ṣèmi làwọn bá wí. Ó lẹ́ni tí wọ́n bá wí, èmi kọ́. But àwọn èèyàn ni wọ́n kọ́ lọ gbé fọ́tò mi síbẹ̀ àti Lizzy Anjorin. Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yẹn tẹ́ fi mọ̀ wípé kò ń ṣèmi ní àfáàlì Fúlàní bá wí. Màá yọ àwọn point kan fún yín bẹ́ẹ̀.
Mo lè wí, mo lè sọ, kò sí tí ò lè jáde lẹ́nu mi, a máa kó báyàn o. Kó má lọ́rọ́ lu bá bu àyà o. Gbogbo àwọn tó bá sún máa sọ lórí irú program báyìí, irú ọ̀rọ̀ ẹ̀kọ́ làwọn máa sọ lórí program tiwa yìí, torí pé ó kéré sí ẹni tá a máa sọ ọ̀rọ̀ ẹ̀. Nítorí kí ló ti gbé sẹ́nu ayé ẹ̀, kí ló tó ti nínú ayé ẹ̀, kí ló ti forí lànà ayé ẹ̀? Ẹ mọ̀ wípé ọmọdé tó sọ wípé tó ń bá dàgbà, orí ẹyẹ lílo òun máa jẹ, orí ẹyẹ lílo nǹkan ni òní tó dàgbà. Ǹjẹ́ kíní kan, be careful.
Na express you dey go. Na express you dey go. Kó jẹ́ first and the last fún ẹ. Tó bá fẹ́ bú Saheed Shittu, lọ bú Saheed Shittu dáadáa. Torí gbogbo fídíò tó wọ́n lò ṣe lé ní, àwọn èèyàn pè mí, wọ́n send ẹ̀ sí mi.
Ṣé ti
Kéwù ló mọ̀ nísìnyí.
Number one níbẹ̀ yẹn, wàá rí pé wọ́n sọ pé gbogbo fídíò tó ṣe lé nìyí, àwọn èèyàn pè àwọn, wọ́n send ẹ̀ sáwọn. Èmi ò ṣe fídíò kankan láti bí ọ̀sẹ̀ 3, bóyá ọ̀sẹ̀ 2 ni màá pè ní àbí ọ̀sẹ̀ 3. Mi ò ṣe fídíò kankan lórí ọ̀rọ̀ Àfáàlì Fúlàní. Ó gbọ́, láti bí ọ̀sẹ̀ ẹ̀dá ọ̀sẹ̀ 3 àbí oṣù kan gan, mi ò ṣe fídíò kankan fún Àfáàlì Fúlàní. Yes, confam ló gbọ́ yẹn. Ibi tí wàá ti mọ̀ nìyẹn wípé èmi kọ́ ni wọ́n ń bá wí. Wọ́n náà lọ bèèrè lọ́wọ́ Àfáàlì Fúlàní fúnra wọn. But àwọn èèyàn lọ́kọ̀ fẹ́ ṣe kí ni? Àwọn èèyàn ni wọ́n fẹ́ tọ̀ ni ẹ̀. So wọ́n ṣe wá sọ wípé fótó fídíò tó ṣe lánàá, àwọn èèyàn send ẹ̀ sáwọn. Èmi ò ṣe fídíò kọ̀ọ̀kan fáàlì Fúlàní. Ẹ máa gbọ́ nìṣó. That is point number one. Point number two number.
Àbí kí ló yẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn? Tí wàá wá, tí èèyàn bá ti wá, tó bá ti wá rí, ẹ bá ti wá tàn kínní sójú báyìí, kàti bìlífù pé bẹ́ẹ̀ náà ni àfáàríbi dé sí tó wà ń lọrin. Mo gba owó fàáfàá yẹn ń jọ́wọ́ ní fún ẹni tó sick, wọ́n ní bó ṣe jáde náà nù. Bọ́n bó ṣe jáde náà nìyẹn tó ń fẹnu wa rọ́ọ̀fù. Mi rò pé mo dárúkọ rẹ rí láyé lórí prógrámù yìí. Mi rò pé mo dárúkọ rẹ rí láyé láyé.
Point number two, wàá rí Àfáàlì Fúlàní sọ wípé mi ò rò pé mo dárúkọ rẹ rí láyé, mi ò rò pé mo dárúkọ rẹ rí láyé. Wàá rí pé Àfáàlì Fúlàní sọ, Àfáàlì Fúlàní kálẹ̀ mi ló bá ń bá wí ni. Àfáàlì Fúlàní wọ́n ti dárúkọ mi lórí platform wọn, kò kí ń ṣe kan, kò kí ń ṣe méjì, kí ń ṣe mẹ́ta, kí ń ṣe mẹ́rin, kí ń ṣe márùn, kí ń ṣe mẹ́fà tó ti dárúkọ mi lórí Sebilu Najat. So wàá rí pé wọ́n sọ wípé àwọn ò dárúkọ ẹ rí lórí program àwọn. So èmi, wọ́n ti dárúkọ èmi dáadáa lórí platform wọn. Ibi tí wọ́n ti mọ̀ pé kò ṣe Yàyà Gàmbàrí ni wọ́n bá wí nìyẹn. Àwọn èèyàn fẹ́ twist ẹ̀ ni, wọ́n fẹ́ yí ọ̀rọ̀ yẹn sí orí mi àti sista àti ìyá wa, ìyá Florida, Lizzy Anjorin. Àwọn ọ̀tá ló fẹ́ yí ọ̀rọ̀ yẹn. Àwọn ọ̀tá Lizzy Anjorin wọ́n fẹ́ yí ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ yí sí mi lórí àti Lizzy Anjorin. So Àfáàlì Fúlàní wọ́n ti dárúkọ mi dáadáa.
Ìrò bẹ́ẹ̀, mi ò ẹ́fà rò pé bóyá mo dárúkọ rẹ rí láyé, kó yá kìtì á máa dárúkọ rẹ lórí social media yìí. Àwọn àmọ́ àwọn alálùbáríkà ọmọ, àmọ́ àwọn ọmọ olóríire ọmọ, àmọ́ àwọn ọmọ tí wọ́n lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn sẹ́ndí fídíò ẹ̀sìn mọ́kìtì ẹ̀kọ́ rò bóyá kí n kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ káwọn èèyàn kọ́kọ́ rí fídíò ẹ̀. Káwọn èèyàn kọ́kọ́ rí fídíò ẹ̀, n kọ́kọ́ wò ó àbí wàá wò pé tí n bá ní kí n play fídíò ẹ̀.
Wo fídíò yìí tán.
Bẹ́ẹ̀ ni pé mo fẹ́ jẹ́ kí fídíò yẹn popular ni. Ìdí ẹ̀mí fowó pé wo. Jẹ́ kí n ra fílẹ̀. Ọlọ́run ó mú ọ wá, Ọlọ́run ó mú ọ wá láti tún mo mọ̀ pé ò ní gbọ́, mo mọ̀ pé ò ní gbọ́ rárá rárá rárá.
Kọ̀kọ́ máa ń tì ẹ́, kọ̀kọ́ máa ń tì ẹ́ pé ah, wá rí pé this time around ò ní try irú ẹ̀ mọ́. Mo fẹ́ ka nǹkan kan tó kọ. My open message to Alfulani. My open message to Alfulani lẹ́nu rẹ̀.
Ṣé ti rí?
Ó mà bàjẹ́ o.
Another, ṣé ti rí? Èmi sì, èmi ò, mi ò kọ́kọ́ kan tó bá rí wọ́n ní àwọn fẹ́ kọ́, wọ́n fẹ́ ka nǹkan tó kọ, wọ́n wá ní "My open message to Alifulani". Èmi ò kọ́kọ́ tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn wípé bóyá even Lizzy Anjorin, Sister Lizzy Anjorin, ìyá Florida, àwọn náà kọ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ bá sọ wípé "My open message to Alifulani". Kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ rárá rárá rárá. Ibi tí wàá ti mọ máa àwọn point yẹn ni mo fẹ́ tẹ jáde fún ẹ o, kó lè mọ̀ pé kò ń ṣe Ìyá Gàmbàrí ni wọ́n ń bá wí. Ẹ̀yin tẹ́ lọ́n twist yẹ, tẹ́ lọ́n twist ọ̀rọ̀ yẹn, ẹ̀yin nu Ọlọ́run nu ẹ̀. So èmi ò ṣe my open message for Alifulani. Èmi ò ṣe, mi ò ṣe kí ni, mi ò ṣe kó tó jọmọ́ bẹ́ẹ̀. So ẹ máa gbọ́ níṣe àtúmọ̀ mú point mi jáde.
Ah, ó mà bàjẹ́ o, ó bàjẹ́ gan ni o, wàláì, ó bàjẹ́ gidigidi gan. Ó lẹ́kọ̀ọ́ rárá, ó lẹ́kọ̀ọ́ bó ṣe wò mọ́. Ó kàn lè ròyìn pé gbogbo ọ̀rọ̀ ló lè máa sẹnu ṣọṣọṣọṣọṣọṣọ dá sí. Please, ọmọ kékeré ni ẹ́, ọmọ kékeré ò ní ẹ́. Ọlọ má ẹ okay, ṣáà wà very very careful pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wàá máa sọ. Ọ̀rọ̀ èmi àti Aláò Láti tó kọ petition lé mi lórí, tó pè mí ní terrorist, ọ̀rọ̀ tó ti di ọ̀rọ̀ international àgbáyé, ọ̀rọ̀ tó ti di ọ̀rọ̀ international àgbáyé.
Ṣó ti gbọ́n sí ṣe ọ̀rọ̀ Aláò Lẹ́tífù Táfàlì Fúlàní sọ́nsìn? Èmi mi ò sọ kankan nípa ẹ̀. Mi ò ṣe fídíò kankan nípa ọ̀rọ̀ Àfàlì Fúlàní àti Aláò Lẹ́tífù. Mi ò ṣe fídíò kankan nípa wọn. Èmi ò sọ kankan, mi ò kọ kankan, mi ò dẹ̀ ṣe fídíò kankan nípa wọn. That is another point tí wàá ti mọ̀ wípé kò ń ṣe èmi làfàlì Fúlàní bá wí. Ìwọ náà lọ go through page mi, wàá rí pé mi ò sọ anything láti jọ́wọ́ bẹ́ẹ̀, láti last week àbí láti last week tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ nípa Àfàlì Fúlàní àti Aláò Lẹ́tífù. Mi ò sọ tó bìtà sí pé bóyá mi ò kọ anything, mi ò dẹ̀ sọ anything. Bí tí wàá ti mọ̀ pé yes, òun ṣèmi ni Àfàlì Fúlàní ṣe kí ni wọ́n bá wí nìyẹn. Tí wọ́n máa gbọ́ níṣó. Àfàlì Fúlàní àwọn náà ti sọ o, àwọn náà sọ wípé kò ń ṣèmi, but àwọn twister tó máa twist ọ̀rọ̀ torí ẹ mo ṣe ń play ẹ̀.
Bó bá dá sí lọ́nà tó mọ̀ dá sí, ta ló lè gbé bàbá ẹ̀ kalẹ̀, bàbá tó bí kó gbé kalẹ̀ kó máa pè é ní terrorist? Bàbá tó bí yẹ wàá kí bàbá yẹn terrorist. Ó ní láti wà very very careful. Jọ, má ever da má kọrúkọ mi sórí kinní ẹ̀ mọ́ o. Ó mọ̀ pé wàá ṣe o, I know.
Ẹni Moshood Ọlálékan, wọ́n ní he was talking about kò tiẹ̀ kò nídìí pé mò ń kò nídìí pé ẹni tí wọ́n bá wí, tí wọ́n náà bá tẹ̀lé ká ìkàlẹ̀ dáadáa, wàá mọ̀ pé èèyàn báyìí ni wọ́n bá wí. Tó ti rí bí tó ti mọ̀ pé kò ń ṣèmi ni wọ́n bá wí nìyẹn. Sórí wọ́n ní he was talking about, ó ti yé kódà wa Moshood Ọlálékan, ó ti yé wọn, wọ́n ti já yín sí tán. Tó ti mọ̀ pé kò ń ṣèmi rárá, àwọn twister ni wọ́n kàn twist yẹ.
Mo mọ̀ o, àmọ́ mo mọ̀ mọ̀ sọ̀rọ̀ ẹ lálẹ́ yìí ni. Mo mọ̀ mọ̀ sọ̀rọ̀ ẹ lálẹ́ yìí kó o lè fi ṣe é níbi táyé ò fi sọ pé yes.
Kì í gbèrò burúkú sọmọ ọlọ́mọ. This is my son, this is my first son. Tó bá wojú eré ẹ̀, ìwọ àti ẹjọ́ máa jẹgbẹ́ ni àbí kó tó ju ọ lọ. Àkọ́bí mi rèé.
Ṣùgbọ́n náà ti rí sí, wọ́n ń ṣó àkọ́bí wọn, wọ́n ń ṣó àkọ́bí wọn. Ẹjọ́, ṣé àkọ́bí wọn, ṣó possible káfọ́ Fúlàní sọ pé èmi àti àkọ́bí wọn bóyá àjọ máa jẹ́gbẹ́? Ṣó possible? Mo béèrè, ẹni tó jù mí lọ dànù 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 dànù, kó sọ pé bóyá máa jọ jọ́gbẹ́. So ibi tó ti mọ̀ pé ẹni tó jù mí lọ ni wọ́n ń ṣe kí ni wọ́n sọ̀rọ̀ sí. So kò lè possible káfọ́ Fúlàní wá gbé àkọ́bí wọn jáde kó máa compare pẹ̀lú èmi wípé bóyá àjọ máa jẹ́gbẹ́. Láyéláyé, kò lè possible. Kò yẹ kí ni, kò lè possible. Títí àti mọ̀ nìyẹn, gbogbo àwọn twister.
Anybody lè rọ́mọ mi lórí social media kó wá máa, ó dẹ̀ ń wà lórí social media, ká wá rọ́mọ mi lórí social media kó máa wá kà bú bàbá oníbàbá àbí bú ìyá oníyàá. No. Ọ̀gá custom gbogbo Nàìjíríà tí Tinubu ṣe fi jẹ, òun ló wà láàrin yìí, CJ. This my first son, this my second son. Tí wà á ti second son mi lẹ́jọ́ máa jẹ́gbẹ́. Bẹ́ẹ̀ lórúkọ títọ́ lọ́hùn mi ò bẹ́ẹ̀, mo wọ́ ọ̀nà ẹni a tún try láti tún sọ̀sọ̀kúsọ lórí case Alao Lateef yìí o.
Ṣó ti gbọ́?
Ah.
Ṣé wọn náà gbọ́ kí ni wọ́n sọ? Wọ́n ní lórí case Alao Lateef yìí o, má try láti ṣe kí ni, láti sọ̀sọkúsọ. Èmi ò dẹ̀ tí sọ kankan lórí case yẹn, mi ò tí ṣe fídíò kankan lórí ọ̀rọ̀ Alao Lateef. Ṣé kò ti yẹ? Àfáàlì Fúlàní wọ́n understand o, but àwọn nítorí àwọn tí wọ́n twist ọ̀rọ̀ yẹn lèmi ṣe ń sọ̀rọ̀ o. Torí àwọn tí wọ́n twist ọ̀rọ̀ yẹn lèmi ṣe ń sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n lọ gbé fọ́tò àti Lizzy Anjorin tó lọ gbé síbẹ̀, nítorí tí wọ́n gangan ni mo ṣe ń sọ̀rọ̀ o. Kò sí issue kankan. Báwo ni issue ṣe máa wà láàrin àti Àfáàlì Fúlàní? Ṣó possible ni? Tí bá ṣe Àfáàlì Fúlàní, wọ́n máa pè mí lọ́wọ́ kan tó máa bá mi wí. Wọ́n bí mi lé kí má gbọ́, wọ́n bí mi lé kí má gbọ́. So kí la wá ń sọ? So èmi ò tí ṣe fídíò kankan nípa Alao Lateef. Ibi tó ti mọ̀ pé èmi kọ́ ló ń bá wí nìyẹn. So gbogbo eléyìí náà, tó bá tó wá believe, wàhálà tiẹ̀ nìyẹn. Ìwọ náà lọ wo orí page Àfáàlì Fúlàní, lọ wo orí page Àfáàlì Fúlàní, wàá rí wípé àwọn náà sọ ń bẹ̀ wípé èmi kọ́ làwọn bá wí eléyìí ní, but he mention your name. Ẹni yẹn ò dá ẹlòmíì, ẹni problem o. Ṣé mi ti sọ̀rọ̀ nípa Alao Lateef ni? Ṣé mo sọ̀rọ̀ nípa Alao Lateef àbí ṣé mo ṣe fídíò kankan nípa Alao Lateef ni? Mo béèrè, mo ti ṣe fídíò kankan? So èmi kọ́ làfáàlì Fúlàní ń bá wí. Ṣe rí nílé ayé yìí, gbogbo ìwọ tó bá ń comment tó ń ṣépè sórí àwa yìí, a ti sọ èpè, a ti sọ di cream ta fi ń para. A ti sọ èpè, a ti sọ di cream ta fi ń para. Ká ní èpè yín bá máa múyàn ni, gbogbo èyí tẹ́ máa comment máa ti pè, ká ní èpè bá máa múyàn ni, aṣíwájú ò ní jẹ president. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn ò ní jẹ president. Ká ní èpè yín bá máa múyàn. Ìwọ tó comment tó ṣe pé, orí ara ẹ̀ ló ṣépè fún. Ẹni tó ṣépè fún, ẹni tó ṣépè fún kò ṣẹ́. Tí o bá dẹ̀ ti ṣẹ́, tí o bá ti ṣẹ́, ìwọ gangan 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 lè pè ń bájà, ìpè yẹn máa padà sórí ẹ̀. Ìwọ gangan ní kíni? Ìwọ lè pè ń bájà. Ok, ajé ọ̀kọlọmọ ẹ yà sà. Ok, mo ti sáré ṣe.
Mo fi ọba tó ní ẹ̀mí mi búra, bá jáde tó bá sọ̀sọ̀kúsọ lórí case anybody tó bá jáde, ìjọba Nàìjíríà máa mú ni, because terrorist kọ́ pé yàn terrorist kọ́ fi allegation kọ́ pé yàn terrorist. Ọmọ ìpolówó rẹ ó ti di àgbákò lójú international ayé nìyẹn. Ẹni tó pè mí terrorist fẹ́ pa mí ni. Ẹni.
Tó pè yẹn terrorist fẹ́ pààyàn ni. Ok, tamẹ́ríkà ò bá wá mail mi lọ́jọ́ yẹn, kí n wá ra ticket, kí n wá wọnú plane, kí n wá dé port of entry.
Emir ọ̀kọ́lọ́mọ, ẹ káàbọ̀. Ẹ máa change ẹ, máa change ẹ. Èmi ọlá pé èmi máa ń like máa múyàn ṣeré, mo máa ń like máa múyàn ṣeré gan. Èmi kàn fi ń ṣeré. Wọ́n ní tí mo kọ síbẹ̀ yẹn, èmi kàn fi ń ṣeré ni. Èmi máa ń like máa múyàn ṣeré, mo like kí máa múyàn ṣeré gan. Gbogbo àwọn tí wọ́n twist ọ̀rọ̀ yẹn, èmi kàn fi mú wọn ṣeré, mo kàn fi ń gbé wọn lẹ́la ni. Àwọn tí wọ́n twist ọ̀rọ̀ yẹn, lèmi kàn fi ń gbé lẹ́la, èmi kàn fi ń gbé wọn lọ́la kọ́lẹ́, mo fi ń gbé wọn lẹ́la. Ẹ̀là ẹ̀là ẹ̀là. Ọlọ́jà ṣe oríire ẹ̀míà ẹ̀ní jábọ̀.
Lamẹ́ríkà tọ́dẹ̀ ti gbé embargo terrorist lé mi lórí, ẹjọ́ ń bọ̀ lọ́tà mi bá wà báyìí. Ẹjọ́ níbo lọ́tà mi ò bá wà báyìí. Ẹ̀rọ ṣe dáadáa lọ́wọ́, mo wà lórí program, mo wà lórí program. Bá tuntun ṣe ẹni fídíò lórí case yẹn tó mọ̀ bó ṣe lè sọ jáde, Ọlọ́run gbọ́n tí mo sọ yìí, màá ní kàn arrest ẹ̀ kan mọ́ ẹni, torí pé conspiracy nìyẹn. Ẹjọ́ pè mí ní terrorist ni. Tó bá Amẹ́ríkà lẹ́ni tó pè mí terrorist wa, ìlúkìlú tí wò bá wà. Ah. Ṣé nǹkan tó dáa ni tó bá pèèyàn ló lè ó lè aṣẹ́wó 419? Ẹ understand? Tó bá pèèyàn ló lè aṣẹ́wó ní 419 ní ó lè ní, ó dáa? Kìí ṣe tó dáa o. Tó bá àlẹ́jì ẹ bẹ́ẹ̀, ó dáa ju kọ́ pé ń terrorist lọ. Ṣé nǹkan rí nìyẹn? Ẹni tá a lè sọ ẹ láwùlà tí yìí, àwọn tó ti kọ petition lé lórí tó pè wọ́n terrorist l'Amẹ́ríkà, wọ́n pọ̀ bàjẹ́ débi wípé gbogbo wọn ni wọ́n ti dìde báyìí pẹ̀lú evidence wọn, wọ́n send everything sí mi. Wọ́n dẹ̀dẹ̀ láti lọ jẹ́jọ́ ẹ̀ ní court. Bọ̀ wá bọ́ sórí kínní, àá fi kínní sí wa máa sọ̀rọ̀. Ṣé tẹ Àlìfùlání? Ṣé mo wà nú ẹgbẹ́ ẹ̀ ni?
Tó ti di pé èmi kọ́, ṣé wọn náà ń gbọ́?
Ṣé mo wà nú ẹgbẹ́ ẹ̀ ni?
Tó ti di pé èmi kọ́.
Mo fẹ́ lè fún ẹ ní last one, mo fà ẹ́ létí. Èèyàn mẹ́fà nú àwọn tó jẹ́ family tó súnmọ́ ẹ tí mo mọ̀, mo ti pè wọ́n.
Ṣé ò ń gbọ́? Wàá ṣe ti pé kò ń ṣe mí?
Kán kìlọ̀ fún ẹ.
Ṣe ti pé kò ń ṣe mí? Ṣe ti di pé kò ń ṣe mí? Kò ń ṣe mí rárá. Alájọ kọlọmọ, mo ti change ẹ̀ sà. Wàá rí pé kò ń ṣe mí rárá rárá. Ṣé o ti rí? Ṣe ti pé kò ń ṣe mí? Kò tiẹ̀ jọ mọ́ mi rárá àti rárá.
Ò ní rí fàsẹ́yìn, ò ní rí tó máa dẹ́ ẹ dúnú ayé ẹ o. Òun ṣẹ̀ṣẹ̀ ń lé mú kiri báyìí ni o. Ọ̀nà ọ̀nà náà fẹ́ gbé gbà, ọ̀nà ọ̀nà náà fẹ́ gbé gbà, ọ̀nà ọ̀nà náà fẹ́ gbé gbà tí wọn náà fi stand out nínú ayé. Why? Kí ló dé mi àti ẹ papọ̀? Níbo lèmi àti ẹ ti jọ mọ́ra wa rí? Ah. Ọlọ́run lọ́jọ́ ìní á gbàdúrà wa. Ṣé èmi tí wọ́n pè ní terrorist tán revoke visa mi láti bí ọdún 6 tí mi ò sọ̀rọ̀, tí mo dẹ̀ wá nu ayé, tí mo dẹ̀ ń gbé nǹkan dáadáa ṣe, tó dẹ̀ ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ní jojoojúmọ́, táwọn kan dẹ̀ ń sunkún wá, Pé àwọn gba American visa, àwọn gba Canada visa, tèmi dẹ̀ ń bá wọn rí ìṣòwò tán dẹ̀ ń lọ.
So fídíò náà ti ó ti tán already, ó ti tán already. So òun ni gbogbo yín náà ti rí yẹn. Èmi kọ́ ni Asheik Ọlárẹ̀wájú Àlìfùlání, èmi kọ́ ni wọ́n ń bá wí, nítorí àwọn tí wọ́n twist kínní yẹn ni mo ṣe ń ṣe fídíò, mo ṣe ń clarify ẹ̀. Ẹ̀mí àkọlọmọ ẹ̀ ní jábọ́, Ọlọ́run jẹ́ àgbà àpàràsábò ní dé báyìí. Ah, Àfáàlì Fúlàní ẹ tí bá ṣe mọ́ wọ́n yà wọ́n pè mí ni, wọ́n máa pè mí tó máa bá mi wí, wọ́n bí mi dá, wọ́n dẹ̀ bí mi dá kí n má gbọ́. Mi ò tó bẹ́ẹ̀ kí n má gbọ́. Kí ló fẹ́ fa irú àrífín burúkú? Èmi sọ̀rọ̀ sáfàlì Fúlàní, ṣó possible? Kò lè ever and ever possible. Ọ̀rẹ́ rí pé lórí ọ̀rọ̀ aláwọ̀lẹ̀ tí fútọ́ sọ yẹn, mi ò tí sọ kọ́kọ́ lórí ẹ̀, mi ò tí ṣe fídíò lórí ẹ̀, mi ò ṣe an open message bí tó àti mọ̀ pé èmi kọ́ làfàlì Fúlàní bá wí nìyẹn. But tó bá ṣì wá believe pé èmi náà ni, wàhálà tiẹ̀ nìyẹn. But ó ti clarify, ó tiẹ̀ ti show already báyìí níbi gbogbo àwọn fídíò yẹn, wàá ti rí pé èmi kọ́ rárá rárá, kódà kò tẹ̀jọ́ mọ́ mi. Àwọn èèyàn lọ́kọ̀lọ́ twist ẹ̀, àwọn tó dẹ̀ twist ẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. Ọlá pé èmi kọ́ máa ń like máa múyàn ṣeré, èmi ò lè ṣe kí máa múyàn ṣeré, máa ń like máa múyàn ṣeré gan. Àwọn tó bá jẹ́ ọ̀tá, àwọn tó bá jẹ́ ọ̀tá mi tí mo mọ̀ pọ́tá mi ni wọ́n, àbí irú mi ní program sì táyàn wá comment tẹ́nìyẹn wá ń ṣépè, èmi á kọ́ máa mú ṣeré ni, èmi á kọ́ máa fi ṣeré ni. Èmi á like máa múyàn ṣeré. Kémi tó wọnú ọ̀rọ̀, èmi á like máa kí gbìyànjú ní lẹ́gùfà bá ti fún ẹ lẹ́gùfà, wàá rò pé báyìí mo fẹ́ gbà, wàá kọ́ di pé vroom, màá kọ́ tán lẹ́ẹ̀kan náà ni gbìm, wàá kọ́ ah, níbo lọmọdé tún gbà báyìí, àgbákò lọmọdé yóò. Ah, bàbá wa lè Fúlàní, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Sheikh Dr. Ọlárẹ̀wájú Alifulani, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa àti gbogbo ẹ̀yin àfáà wa pátápátá nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kọrin fún Sheikh Ọlárẹ̀wájú Alifulani. Bàbá wa Alifulani, ẹ máa bá ẹ máa ṣayé yín lọ, adé orí ọ̀kìn. Kẹ̀kẹ́kẹ̀kẹ̀kẹ́. Alifulani, ọ̀tá ò ní mú yín, adé orí ọ̀kìn. Alifulani, ẹ ní jábọ́ láéláé, adé orí ọ̀kìn. Alifulani, ẹ máa bá ṣe yín lọ, adé orí ọ̀kìn. Àwọn Alifulani, gbogbo àwọn ọ̀tá yín bá sọ wípé kẹjà bọ̀, adé orí ọ̀kìn, ẹ máa ní jábọ̀ o, adé orí ọ̀kìn, adé orí, adé orí, adé orí ọ̀kìn. Èmi tó pé alájọ ọ̀pọ̀lọmọ gan, wọ́n sì bá mi sọ̀rọ̀ lórí àwọn àgbàlagbà tó sọ wípé anybody, alájọ ọ̀pọ̀lọmọ sọ fún mi pé anybody tó bá ti jù mí lọ, mi ò gbọ́dọ̀ máa lárúkọ mọ́ wọn lórí, pé ẹni tó bá ti jù mí lọ, mi ò gbọ́dọ̀, no matter what, ó yẹ kí n ṣe máa lo respect nípa ẹnìyẹn tí ẹ jù mí lọ. Fáwọn ẹlòmíì nìyẹn o. Ṣé ìwà Fúlàní ni wá possible kí n máa mú ṣeré? Ṣé ìwà Fúlàní ni ó mú pé kí n máa mú ṣeré? Alájọ ọ̀pọ̀lọmọ sì sọ fún mi, wọ́n ní tiwa tèmi àti tiwa tẹni bá ẹni àgbàlagbà tó jù ẹ̀ tẹ́ bá ń jà, ṣe máa fi respect pé ó tiẹ̀ ti já àgbàlagbà, ká máa fún ní respect, pé ká máa fún tọ̀hún ní no matter what, ní pé ẹni tẹ̀ ti jẹ́ àgbàlagbà, ká máa fún ní respect, kí máa fún respect. Ṣé irú èmi yẹn ni màá wá sọ wípé mo fẹ́ sọ̀rọ̀ Àfáàlì Fúlàní? Àfáàlì Fúlàní, ẹ̀ ní jábọ̀ o. Bàbá wa kan lọ́mọ ẹ̀mí Adébáre number one, ẹ̀ ní jábọ́ láéláé, apádà sábúrò ní dé báyìí. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀mí à bàbá ṣe ẹ lọ, adé orí ọ̀kín.
Ẹ̀mí àkọlọmọ lamẹ́ríkà ò ní jábọ́ láéláé, adé orí ọ̀kín. Ẹ̀mí à ọ̀kan lọmọ wá, adé orí ọ̀kín. Ẹ̀mí ọ̀kan lọmọ ò ní jábọ́ láéláé, adé orí ọ̀kín. Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. One man battalion, one man battalion, one man battalion, one man battalion. Ẹ̀mí à ọ̀kan lọmọ, one man battalion. Ọlọ́jà ṣe oríire. Yàgàmbàrí, èmi lọ tèmi, mo lọ tèmi, mo ń lọ tèmi nìyẹn. Ó tún dìgbà míì. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ dákun, bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn ọmọ yín na tí wọ́n fẹ́, tí wọ́n tó fẹ́ sọ aṣíwájú dọ̀tá wa. Ṣẹ́rí àwọn tribe míì, wọn ò lè sọ ọ̀kan rere nípa aṣíwájú torí pé inú wọn ò dùn pàṣíwájú ṣe wà ń bẹ. Kò wá jẹ́ káwọn ọmọ Yorùbá náà, kò wá jẹ́ ká tún wá máa support àwọn ọmọ yín na tí wọ́n sọ̀sọ̀kúsọ sí aṣíwájú. Àbọ̀bọ̀ kò yẹ káwọn tó wá máa sọ̀rọ̀ sí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kò yẹ, kò yẹ. Àwọn ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù, jẹ́ ká ṣe sùúrù. Gbogbo nǹkan sì máa wálẹ̀. Ṣé mọ̀, gbogbo nǹkan sì máa wálẹ̀. Nígbà táwọn Haúsá wà ń bẹ̀, wọ́n support ara wọn. Ìgbà táwọn Yíbò wà ń bẹ̀, wọ́n support ara wọn. Wáyé táwọn Yorùbá náà tà ní máa support ara wa? No matter what, èmi sọ, mo ní kódà ká máa ra gáàsì ní kí 1 kg kó di 10,000. Ọ̀gbẹ́ni, ẹ jẹ́ ká máa manage ẹ̀. Ọdún 8 yẹn máa pé. Kí fuel 1 litre kó di 10,000, ẹ jẹ́ ká máa manage ẹ̀ lọ bẹ́ẹ̀. Ọdún 8 yẹn máa pé, torí pé àwọn sá wọ́n lo tiwọn, Yíbò lo tiwọn. Ọlọ́run wa ní kó tún kó kan Yorùbá. Ah, hey, á tún máa dìtẹ̀ lórí Yorùbá. Ah, irọ́ o, irọ́, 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 irọ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ má jẹ́ ká tẹ̀lé lẹ́gùfà táwọn ọ̀tá aṣíwájú tí wọ́n ń gbé fún wa, torí àwọn ọ̀tá aṣíwájú wọ́n ń ju lẹ́gùfà, wọ́n ń jí lẹ́gùfà. Wọ́n fẹ́ convince wa pátápátá, wọ́n fẹ́ convince wa pátápátá. Wọ́n wá lọ ń gbé àwọn fọ́tò ibi tí wọ́n ti ń tò níbi gáàsì, wọ́n ń gbé, wọ́n sọ̀rọ̀ burúkú nípa aṣíwájú pé ṣé kò tán, ṣèbá wà ládìgbò fáṣíwájú kínní kan, ìgbà kan, àwò kan. Ẹjọ́ torí tọ́lọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká fún bàbá wa síwájú ní 6 months. Even ẹ mọ̀ pé ẹlòmíì tó bá fẹ́ ṣe dáadáa, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ò ní jẹ́ kí dáadáa tó ń ṣe yẹn yọ. Bí láyé ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká kàn ṣe sùúrù fúngbà díẹ̀. Ṣùgbọ́n pé káwọn èèyàn máa sọ wípé kéèyàn máa sọ wípé aṣíwájú, káṣíwájú lọ resign, kí bàbá wa aṣíwájú lọ resign, lọ resign báwo? Irọ́ o. Ó já sí pé ìyá náà ní jẹ́ ká máa jẹ̀yà lọ. Ó já pé gàrí la máa mú láàrọ̀, la mú lọ́sàn-án. Ẹ jẹ́ ká máa mú gàrí lọ, a máa manage ẹ̀ bẹ́ẹ̀. A máa ṣe kí ni? A máa manage ẹ̀ bẹ́ẹ̀. Bó jẹ́ kí gbogbo kan le tán, a ṣe kí ni? A máa manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ àwa dẹ̀ nígbàgbọ́ pé ìrọ̀rùn ṣe ìrọ̀rùn ti dé tán. Ẹ ká lọ between 6 months, ẹ máa rí pé ìrọ̀rùn ti dé tán. Ẹ rí pé ara máa dẹ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ̀ so táwa bá sọ̀rọ̀ lásìkò yìí, bí nǹkan ṣe le yìí, tí àwọn kan wọ́n, àwọn ìlú mìíràn lè jáde láti sọ̀rọ̀. Ok, èmi mo wà nínú Aṣíwájú Nàìjíríà New Bloggers. A dẹ̀ campaign fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò máa wò wípé, ah, bí nǹkan ṣe le yìí, ah, òun ò ní lè, ah, èyí tóun bá sọ̀rọ̀, ah, àwọn èèyàn máa ṣépè fún. Tóun bá sọ̀rọ̀, ah, àwọn èèyàn máa bú òun, àwọn èèyàn máa bínú, nítorí bí situation Nàìjíríà ṣe rí tí gbogbo kan wọ́. Wàá rí pé èmi sọ̀rọ̀, èmi jáde, èmi sọ̀rọ̀, èmi ò má tà kí 1 million kẹ́ máa ṣépè, kẹ́ máa ṣépè, kẹ́ máa ṣépè. Tí n bá ti tọ́ ṣépè yẹn, kò lè mú mi. Kálẹ́ pé yín bá máa ń múyàn ni, kò yẹ kí aṣíwájú jẹ president sẹ́. Kálẹ́ pé yín bá máa múyàn, kò yẹ kí aṣíwájú dé president yẹn. Ẹ mọ̀ pé tẹ́ṣẹ́ fún aṣíwájú ni. Ẹ wo President Muhammadu Buhari, ẹ ládùúgbò èpè tẹ́ṣẹ́ fún President Muhammadu Buhari ni. Ṣé Muhammadu Buhari níbo ló wà? Dàwọ́rà tó ń jayé orí ẹ̀ lọ. Bàbá oníbàbà, President Muhammadu Buhari, wọ́n wà ní Daura, ó ń jayé orí ẹ̀. Bàbá ó lọ́dún 8, ó complete gbà ó. Ó tún wá ó já ilẹ̀ ní Daura. Kí ló ṣẹlẹ̀? So kókó ni pé kéèyàn máa wùwà èpè. Tó o bá ti wùwà èpè ẹ, gbogbo tó bá ṣépè fún ẹ, orí wọn ló máa padà sí. Yes. So lásìkò yìí, ẹlòmíì àwọn máa bẹ̀rù láti sọ̀rọ̀ nípa aṣíwájú pé àwọn èèyàn ń bínú o, torí pé kan tí wọ́n láéláyé kò ṣe mi. Àwa ti sọ èpè, a ti sọ di cream tá a fi ń para, a ti sọ èpè di cream tá a fi ń para. So tó bá wá ń ṣépè lórí program Yahya Gambari, ọ̀gbẹ́ni kan ń dààmú ara ẹni. Wàláì, èpè yẹn kò lè mú mi dání, kò lè stop mi, kò lè ṣe anything. Màá tún máa continue sí ni. Wàláì, èpè tó máa fún mi ní more power láti lè put effort. Tí bá ṣe fídíò fún yín, tẹ́ ẹ̀ bá ṣépè, tẹ́ ẹ̀ bá bú mi kẹ́ ṣépè, ìrẹ̀wẹ̀sì ọkàn máa bá mi pé, ah, mi ò rí èpè, ah, mi ò rí èpè gidi. Gbèsè bá ṣe fídíò, tẹ́ bá ṣépè, ah, inú mi máa dùn. Màá tún put more effort lórí èpè yẹn, màá put more effort kẹ́ lè ṣẹ́ èpè yẹn, kẹ́ ṣẹ́ dáadáa, kẹ́ máa kú síbẹ̀ dáadáa. Èpè yẹn á máa fún mi ní power, á máa fún mi ní power, á máa fún. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣépè, inú mi ò ní dùn. Ìrẹ̀wẹ̀sì ọkàn máa bá mi pé, ah, mo lè ṣe fídíò, ah, àwọn èèyàn máa ṣépè, àwọn èèyàn máa ṣépè. Tó bá lọ wo fídíò mi àná, mo ṣe fídíò lánàá, tó bá dáwọn èèyàn tí wọ́n nípa aṣíwájú náà ni, tó bá dáwọn èèyàn tí wọ́n ṣépè lórí comment section fídíò tí mo ṣe lánàá yẹn, mo tún wá ṣe mí láàárọ̀ yìí tí yẹn tún worst, ìyẹn tún worst ju tàná lọ, tí mo fi sọ̀rọ̀ nípa aṣíwájú. Àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí wàá rí pé èpè tí wọ́n ṣe lánàá yẹn, lórí èyí tí mo ṣe lánàá yẹn, èpè yẹn ló fún mi ní power. Inú mi dùn gan, ló fún mi power ni mo tún wá fi ṣe mí again láàárọ̀ yìí. So bí Yàyà Gàmbàrí ṣe rí nìyẹn. Àwa máa ń fi èpè, àwa máa ń fi èpè fọ́nú ní. Àwa ti sọ èpè di cream, àwa ti sọ èpè di cream o. Wọ́n tó bá comment lórí program Yàyà Gàmbàrí tó lọ ń ṣépè, ọ̀gbẹ́ni, just dey you dey whine yourself. Yegini, you dey whine yourself. Èpè yẹn ò ṣe kò dá kọ̀kọ́ dúró. Wàláì, ẹ wò ó sìn, èyí tí mo ṣe lálẹ́ àná lélẹ̀, mo bọ̀, ẹ máa rí o. Gbogbo comment wọn bẹ pápátá èpè ni. Bí tó ti mọ̀ pé Yàyà Gàmbàrí ilé ìwò tiẹ̀ kò tẹ́ anybody rò.
Sọ̀rọ̀ nípa síwájú.
Gbogbo ló máa ń fún mi ní joy.
1 kg ti di 1,000. Jáfáyé resign. Resign báwo? Kò ní dá fún ẹni bá sọ wípé kí aṣáájú resign. Gbogbo ẹni sọ pé kí aṣáájú resign yẹn, kò ní dá fún yín. Kí ló dé? Ẹ jẹ́ sọ fún yín kí fuel 1 litre ₦5,000, we go manage am. Kí gáàsì 1 kg kó di 10,000, ọ̀gbẹ́ni, we go manage am. Ká máa mu gàrí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọmọ ìyá mi, we go manage am. Ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Yes, Aṣíwájú will never resign and can never resign. Aṣáájú wọ́n máa lo ọdún 8 pé. Yes, the 8 years will complete. So gbogbo tó ju wa bá rí, a máa manage ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe sùúrù ká fún aṣáájú lóṣù 6. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká fún aṣáájú ní kíni, ní 6 months. Rárá pé gbogbo nǹkan máa padà sí kíni, ó máa padà wálẹ̀. Gbogbo yín tẹ́ wá ń ba aṣáájú lórúkọ jẹ́, ẹ̀yin ọmọ yín na ẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ń gbé fídíò káàkiri, píṣọ àwọn ibi tó ti ń ta gáàsì tí wọ́n láì náà tẹ́ ń gbé káàkiri láti fi tarnish aṣíwájú, ọ̀gbẹ́ni, ẹ lè sọ aṣáájú dọ̀tá wa. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́yìn náà lọ support wọn, ọ̀dẹ̀ ní. Ṣé ẹ mọ̀ pé ṣé ó lè possible káwọn Ìgbò kan sọ dáadáa nípa aṣíwájú ni? Láìláì. Awólọ́wọ̀ I lose yẹ, MKO I lose yẹ, this is our last hope. Ọ̀gbẹ́ni, àfẹ́mọ̀ ọwọ́n àfẹ́mọ̀. Yes, kí fuel per litre kó di 5,000, we go manage am. Kí gáàsì 1 kg kó di 10,000, we go manage am. Yes, ká máa mu gàrí láàárọ̀, kò sẹ́ni tí ó kàn. Irú àwa yìí gan, a mu gàrí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, a máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Kódà kò bá máa lọ bẹ́ẹ̀ tọdún 8 máa fi parí, a máa manage ẹ̀. Yes, we go manage am.
Yes.
Kò ní dáfáyé resign, resign kẹ ibo. Ẹ má gbàgbé o, gbogbo ẹ tẹ́ bá nídìí àgbo
So nítorí pé nǹkan wọn, ara ń kun àwọn èèyàn,
Bí mo ṣe wá post ẹ̀, gbogbo comment tó wọ́n mi pátá, èpè, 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 èpè làwọn ṣẹ́. Èpè yẹn ló wá tún fún mi ní wòrà, mo tún wá fi ṣe mí láàárọ̀ yìí again. So èpè máa ń fún èmi ní mòrà ni o.
Pressure or diabetes, ẹ tètè kàn sí Yàyà Gàmbàrí.
Tó bá fẹ́ jẹ́ kí rẹ̀ wọ́n ṣe ọ̀kan bá mi, bí bá ti ṣe fídíò, ìwọ má ṣe pé inú mi ò ní dùn bọ́. Tẹ́ bá ṣe pé, ah, inú mi máa dùn gan. Ìpè is my hobby. Lẹ́yìn ìgbà táwọn èèyàn fẹ́ para wọn tán ṣe pé, mo ṣe wá ṣe mí láàárọ̀ yìí, ìmí again.
₦1, we go manage am.
Ẹ fi mọ̀ pé Yàyà Gàmbàrí ò ráyè o, èmi ò ráyè o, mi ò ráyè o, mi ò ráyè o. Kò sí time, àwa máa ṣe tiwa lọ ni o. Yàyà Gàmbàrí máa ṣe tiẹ̀ lọ ni o.
Gáàsì 1 kg ti di 1,000, we go manage am. Kò ní dáfáyé resign. Aṣíwájú will never and can never resign. Kí gáàsì 1 kg kó di ₦5,000, we go manage am. We dey enjoy the sufferness. Yes, Aṣíwájú 8 years go complete. Make we dey drink garri in the morning, in the afternoon, in the night.
Jésù.
We go manage am. We no complain. We go manage am. Kò ní dáfáyé resign. Aṣíwájú will never and never resign. Make 1 litre of fuel be 10,000, we go manage am. We no dey complain. We go manage am. We dey enjoy the sufferness. Gbogbo ọmọ Yorùbá tẹ́ ń kó àwọn ọmọ iná lọ́wọ́ tí wọ́n fi ń bú Aṣíwájú, dìdìrín ní ṣé rò pé àwọn ọmọ iná, ṣé rò pé wọ́n lè sọ̀rọ̀ nípa Aṣíwájú ni? Wọ́n lè sọ̀rọ̀ nípa Aṣíwájú. Ọ̀gbẹ́ni Awólọ́wọ̀, I miss ẹ. MKO, I miss ẹ. Aṣíwájú is our last opportunity. No matter the sufferness, we go manage am. The 8 years go complete. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure, tó máa cure diabetes pátápátá, tẹ́ ẹ̀ ní gbọmọ́, tó jẹ́ 100% sure, 100% confirm, with no doubting, tètè kàn sí Yàyà Gàmbàrí. Yàyà Gàmbàrí jogún àgbo ńlẹ̀ ni. Kẹlẹ̀ believe pé mo jogún àgbo lé bó ṣe máa fi ìwé hàn yín. Gbogbo yín náà wọ́n pé ìwé olden days ni, ìwé àwọn bàbá yìí àtijọ́ ni. Ìwé tẹ̀ wò yìí, from A to Z àgbo lókun bẹ̀. Ṣàṣà ní irú àgbo tí ó sì wẹ̀ bẹ̀ ṣe ń wò yìí. Àgbo high blood pressure, diabetes yẹn, a ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti lò ó tọ́lẹ̀ dúpẹ́ fọlọ́run. Ìwọ náà tètè kàn sí Yàyà Gàmbàrí o. Bíyàwó ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ. Ẹ̀yin ọkùnrin Nàìjíríà, àwọn obìnrin ti fi dídò represent yín o. Wọ́n ti fi dídò represent yín o. Ẹ má gbà o, ẹ má gbà o. Báwo ni ìyàwó yín?
Òótọ́ ni. Ẹ̀yin ọkùnrin, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn obìnrin, wọ́n ti fi dídò represent yín o. Ẹ̀yin ọkùnrin Nàìjíríà, kí ló dé? Wọ́n ti fi dídò, wọ́n ti fi represent yín. Why? Ah ah, kí ló dé? Kí lẹ bá débẹ̀? Kí lẹ wò débẹ̀? Ṣé kò fẹ́ jẹ́, ẹ kò fẹ́ jẹ́ kìkìdá fashion lásán? Àbẹ́ mọ̀ pé Ọlọ́run gbé nǹkan sí yín lábẹ́ kẹ́ lè fi wúlò fún àwọn obìnrin ni? Àwọn obìnrin sìn, wọ́n ti fi dídó, wọ́n ti fi represent àwọn ọkùnrin. Why? Kí ló dé? But ẹ̀yin obìnrin náà, ṣe fẹ́ pa wá ni? Ká máa gún yín lójoojúmọ́, ká máa gún yín ní everyday, everyday, ká máa gún yín, ká máa gún yín, ká máa gún yín. Àà, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ wa máa gbẹ ni. Ká tiẹ̀ máa ṣe ní, ká máa ṣe ní two times a week, ó tiẹ̀ sì dá. Ká máa ṣe ní bóyá three times in a week, ó sì dá. Gbé owó ni ká máa gún yín lójoojúmọ́, ká máa gún yín lójoojúmọ́, ẹ máa ń nínú ọ̀sẹ̀ kan. Àà, ẹ fẹ́ pa wá ni, ẹ fẹ́ pa wá ni. À, ẹ wá o, irọ́ o. Two times in a week, three times in a week, ó ti dá, ṣùgbọ́n four, five times, àà, àà, ẹ fẹ́ pa wá ni. Ẹ tẹ́ bá ti lè gbádùn 3 weeks, 2 weeks, 2 days in a week àbí 3 days in a week, ọ̀gbẹ́ni, ẹ tè lọ ra dídò yín o. Ẹ tètè lọ bẹ́ mọ́ dídò yín jẹ́jẹ́jẹ́jẹ́. So ṣùgbọ́n ṣùwárí ọjọ́ 2 yẹn nínú ọ̀sẹ̀ kan yẹn àbí three times in a week yẹn, ìwọ ọkùnrin náà wàá jẹ́ kó gbóná dáadáa, tó já sí pé tó bá ṣe lénìí, ọ̀la á sì máa feel pé, ah, nǹkan bá òun lálẹ́ àná. Yes, ìwọ ọkùnrin tó bá wá lè ṣe dáadáa dé stage yẹn, ọ̀gbẹ́ni, tètè kàn sí Yàyà Gàmbàrí, kàn sí Yàyà Gàmbàrí. Àgbo ń bẹ̀rẹ̀ Yàyà Gàmbàrí tó confirm, tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin ẹ yọ, ó máa yọ Permanent. Tó bá ní ìdákọ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ ọmọkùnrin súnkì àbọ̀ wá ń kéré, àgbo Yahya Gambari máa ó máa yọ permanent dẹ̀ ni o. Kò dẹ̀ ní any side effect tó pọ̀, 100% natural herb ni. Ẹlòmíì, nǹkan ọmọkùnrin yẹn wọ́n lè bímọ bẹ́ẹ̀ tó yẹ pé á kéré. Ọkùnrin mi ti wà ní 40, 50 years tó yẹ pé nǹkan ọmọkùnrin yẹn ó dàbí nǹkan ọmọdún 5. Ọ̀gbẹ́ni, tètè kàn sí Yahya Gambari o. Ìdákọ́lẹ̀ máa ń fà mí ìmídẹ̀ẹ́rẹ́ yìí, wọ́n máa ń bímọ àwọn ẹlòmíì. Yes, gbogbo nǹkan tí àwọn bàbá ayé àtijọ́ ń lò tó fi ń kí ọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wà ń bí. Yahya Gambari jogún kan lé ni ṣòdì. Yahya Gambari jogún àgbo lé ni táìsọ̀ ìlàgbò Yahya Gambari ṣe confam. Ìwọ náà tètè kàn sí Yahya Gambari. Má jẹ́ kí ìyàwó ẹ̀ fi dídò represent ẹ o. Má jẹ́ kí ìyàwó ẹ̀ fi dídò represent ẹ o. Ẹ ṣùgbọ́n tètè kàn sí Yahya Gambari o. Àgbo tó já sí pé tó bá lò tán, wo ìyàwó ẹ̀ máa sáré káàkiri. Bó ṣe ń sá wọnú toilet la máa sá wọnú bathroom, bó ṣe ń sá wọnú bathroom ni ó máa sọ wọ pálọ̀. Yes, confam láti ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn tó lò tó confam. Kó náà tètè kàn sí Yahya Gambari o. Ẹ̀yọ́ ọkùnrin, ẹ má jẹ́ káwọn ìyàwó yín kó fi dídò kó fi represent yín o. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin kéré tójú ń tiẹ̀, tètè kàn sí Yahya Gambari o. Àgùntàn ẹ̀ sọ yìí, tó bá jẹ́ kíkọ́ ọmọkùnrin tó bá ti yọ normal, kò ní any side effect torí pé kò sí chemical ńbẹ̀. 100% natural ewé àtẹ̀gbò ni, kò sí chemical ńbẹ̀. Yes, ìwọ ẹ̀yin obìnrin tẹ́ ti pẹ́ lé ọkọ tẹ́ ẹ̀ lóyún àárọ̀ dalẹ́ rí, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tí ó jẹ́ kíkọ́ ọmọ tí bóyá fibroid yẹn ó ti yọ bí oyún oṣù 9, ó ti yọ bí oyún oṣù 9. Tó bá lu àgbo Yahya Gambari, wàláì wàá bí bí ọmọ. Kí fibroid yẹn kó pé 10, kó pé 15, kó pé 30, tó bá lu àgbo Yahya Gambari, gbogbo àpáta ló máa clear. Yes, bá pé bóyá fallopian tube blockage ló máa ń dẹ̀ ẹ́ láàmú, ìwọ ṣáà kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 091 091 38 40 32 76, only on WhatsApp. Tó bá pè direct, kò ní lọ. Lórí WhatsApp ni màá ti get Yahya Gambari o. Tètè tètè kàn sí Yahya Gambari o. Ìwọ tó bá ní bíá high blood pressure ní, diabetes ní, tó ti ń dààmú ẹ̀ tipẹ́ tí ò rí kí ọ̀fun ọ̀gbẹ́, ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ̀rẹ̀ Yahya Gambari tó confirm, tí ó cure rẹ̀ pátápátá. Kì í ṣe pé bí ó máa maintain ni, ó máa cure rẹ̀ pátápátá ni o. Nǹkan tí àwọn bàbá wa ń lò kó tó di pé àwọn òyìnbó dé, that's why ni títí Yahya Gambari fi yàtọ̀. Èmi ò ṣe máa e àgbo káàkiri. So èmi jogún ni. Tẹ́ bá dẹ̀ wo, tẹ́ bá wo ìwé yìí dáadáa, máa rí pé ìwé yìí bí olden days ni. Àfẹn tó bá fẹ́ parọ́ lókù. Ìwé yẹn, àwọn ọmọ 1990 àbárùwé yìí, àwọn ọmọ 2000 àbárùwé yìí, àwọn ọmọ tó bí ní 1999 àbárùwé yìí, 1998 àbá, àwọn ọmọ 2001, 2002 àbá. Yes, àwọn bàbá ayé àtijọ́ ni wọ́n lò. Bá bẹ̀rẹ̀ sí ní ṣe fún from A to Z. Àgbo olókùn bẹ̀ ṣàṣà ní irú àgbo tí ò sí mẹ́rẹ̀ ṣe ń wòye. Ṣàṣà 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 ní irú àgbo tí ò sí mbẹ̀. Ṣàṣà ní irun àgbo tí ò sí mbẹ̀. Kí ni mo pè? Ṣàṣà ṣàṣà. Tètè so tètè kàn sí Yahya Gambari o. Message mi lórí WhatsApp lẹ́ẹ̀kan sí 09138403276, 09138403276, 09138403276. Tó bá fẹ́ orí WhatsApp náà ti get mi o. Tó bá pè direct, kò ní lọ o. So èmi kọ́ làfà Àlìfùlání, àfàwọ̀ àgbà Sheikh Ọláréwájú Àlìfùlání, Dr. Àlìfùlání, èmi kọ́ ni wọ́n ń bá wí o. Gbogbo ẹ̀ tẹ́ ń twist ẹ̀, èmi kọ́ o. Mo ti ṣàlàyé fún yín o. Ọlọ́run á gbà.